Fi kí àwọn ará ká bẹ̀rẹ̀ ètò once and for all.
Ó dáa, ẹ jẹ́ máa kí wa pé a kú àṣálẹ́ o láti apá bí yìí, torí pé àwa ti ń gbẹnu sí ọwọ́ alẹ́ lọ́wọ́ bí yìí. Àdàmọ́ pé níbikíbi tẹ́ bá ti ń gbọ́ wa, ibi tó bá já sí lápá ọ̀dọ̀ tí yín ni a fi ń kí yín pé ẹ káàárọ̀, ẹ káàsán, bẹ́ẹ̀ ni ẹ káalẹ́.
Bẹ́ẹ̀ni,
Ṣùgbọ́n lápá bí mo ṣe sọ, àwa ti ń bọ́ sọ́wọ́ alẹ́, ó ti kù díẹ̀ tó jẹ́ pé a lọ ṣìnù, àwẹ̀ ti ń gbò wá. Àwa kí gbogbo yín pátápátá, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé àti lágbà wa, kẹ́yìn bàbá wa, akẹ́yìn màmá wa wípé a kú àsìkò yìí o. Àtúntìdé lápá kẹta ètò ìyẹn ni pé 2 in 1. Ẹ̀mí pé ọwọ́ apá kẹta báyìí 2 in 1 la máa ń ṣe. Ìyẹn ni pé a máa ṣètò, a dẹ̀ máa fún àwọn aláwẹ̀, a máa fún wọn lápá tiwọn.
bẹ́ẹ̀ni, apá kẹta ni àfi táwọn aláwẹ̀ ò bá wà available.
Àfi táwọn aláwẹ̀ bá sọ pé àwọn ò wà available lónìí o, ṣùgbọ́n àwa wà available.
Bí mo dẹ̀ ṣe ń wù wọ́n, bí mo ṣe ń wù wọ́n tí wà available lórí rédíò tiwọn, àwa tá a jẹ́ normal QH radio family fans, àwa la wà bẹ́ẹ̀ ṣẹpẹ́.
Wọ́n ti wà available lórí rédíò. Family, àwa ti wà available báyìí. Bẹ́ẹ̀ ni.
So bí ó ṣe rí
A kí wa lẹ́ẹ̀kan sí pé àtúntìdé o, ẹ wá nǹkan lédìí ká tó jọ ṣe kíni, ká tó jọ jẹ̀gbádùn ètò yìí, ká tó jọ ṣe, ká tó jọ yára wa ní ọpọlọ, ká tó jọ jàǹfààní ẹ̀yìn yẹn ni pé ká tó jọ múnú ara wa dùn, ká tó jọ rí ẹ̀kọ́ kan àbí méjì kọ́ níbẹ̀. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọmọlágbájú tí gbogbo yẹn mọ̀ sí Ayébọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
tó ẹ̀yin ìyẹn wa, a ti sọ̀rọ̀ tó pọ̀ fún yín.
Bẹ́ẹ̀ ni.
Oríṣiríṣi ọ̀nà ni a dẹ̀ ti mú ẹnu bà, ṣùgbọ́n lẹ́yìn ìgbà tá a ti sọ fún yín pé ọ̀rọ̀ Bobrisky àti ti Mohbad méjèèjì ló máa wọnú ara wọn, ẹ̀dẹ̀ tí Mohbad ti máa ń ṣe náà látìgbà tá a ti bẹ̀rẹ̀, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin náà tí Mohbad ti máa ń ṣe pé tá a bá kọ́kọ́ ti wọlé, ní tá a máa ń kọ́kọ́ ń ṣe òun náà ni pé ká kọjá lọ sí ọ̀dọ̀ iléeṣẹ́ OEA, ká lọ ṣàlàyé àwọn nǹkan tí wọ́n ń ṣe ń bẹ̀ fún yín. Tá a bá ti polówó ọjà wọn tá a máa wá gúnlẹ̀ sórí ètò fáínàlì. Ẹ ṣé gan ni tí ẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà. Níléeṣẹ́ OEA ṣáà ti ń tẹnumọ́ fún yín tipẹ́ pé promo tí wọ́n ń ṣe fún ti Ramadan ṣì wà ń bẹ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní ká sọ fún yín pé gbogbo nǹkan tó bá dàbí àìsàn àrùn nínú àgọ́ ara yín, ẹ má bora yín mọ́lé o, ẹ tètè pè wọ́n ní iléeṣẹ́ OEA. Ẹ jẹ́ ká mọ irú nǹkan tí ẹ̀ ń kojú, ẹ jẹ́ kí wọ́n mọ irú nǹkan tí ẹ̀ ń là kọjá látàrí ìlera ara yín. Mo dé wà ní gbogbo ọ̀nà pé tẹ́ ẹ bá lo àwọn product wọn tẹ́ ẹ gbé lura, ojú ẹsẹ̀ ní àìsàn tàbí àrùn náà ojú ẹsẹ̀ ló máa fi yín sílẹ̀. Tó ǹjẹ́ tó bá wá rí báyìí, ẹ jẹ́ á gbọ́ polówó wọn kó tó di pé a máa tẹ̀síwájú.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lè ti gbọ́ ẹ̀. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA kí ẹ̀yin náà pè wọ́n láti ṣàlàyé gbogbo nǹkan tí ó bá ń lọ fún yín bẹ̀. Tó +34 603 840 850, +34 603 850. Ẹ gbọ́ nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí, +34 603 840 850. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí o, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Ayé gbẹ̀ngbẹ̀.
Olóòtú.
Ẹ ìgbà tá a bẹ̀rẹ̀ ètò lábala àkọ́kọ́, ẹ ní ẹ̀ ní parọ́ pé ẹlẹ́gbàwẹ̀ ẹ kàn rí ẹ̀sọ́ náà ni.
Ìparọ́.
Ń bọ̀, ń bọ̀.
Alájì.
Ń bọ̀.
Alájà ń gbọ́ wa, ìparọ́.
Ń bọ̀.
Girama ń gbọ́ wa, ìparọ́.
Ó ti yé mi, ẹ ṣàgbọ́ tèmi. Níbẹ̀rẹ̀ ní Ẹ gbàwẹ̀ ń bọ̀, ń bọ̀, ń bọ̀.
Bẹ́ẹ̀ ni, Mo sì kí àwọn aláwẹ̀ nísìn.
Ẹ ti mọ bí mò ń lọ. Wọ́n kà á rí pé níbẹ̀rẹ̀.
Káríwù mi lè ṣe bí mo ṣe ṣe báyìí nísìnyí, àní máa làágùn. Mo tètè jẹ́wọ́ ara mi kẹ́ ẹ tó júwèé mi tí mò ń lọ, mo ti tètè júwèé ara mi.
So ẹ tó wáá fi ọ̀rọ̀ ara yín fún Wùmí nímọ̀ràn.
Ìmọ̀ràn ẹni pé bẹ́ẹ̀ ṣe ń Mo ti tètè sọ pé mo kí àwọn aláwẹ̀.
Ẹ pé ẹ wulẹ̀ dàbí láàmú. Torí mo rí i pé ẹ ti lẹ́gbàá àwẹ̀ níbẹ̀rẹ̀, ọwọ́ adé lẹ́ẹ̀kejì lẹ́wọ́ tó yàwẹ̀ tí ń gbòyìn.
Mo aláwẹ̀ ń gbó mi.
Ẹ̀yin náà ti aṣọ tẹ̀ tó rántí pé kọ̀mọ̀ yẹ kí n máa ṣe bí Wùmí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀rọ ayé bọ̀bọ̀ mo ní ẹ dúró wọn sáàjẹ̀ ń sọ̀rọ̀, ẹ ti tètè mẹ́bí lẹ́bi.
Mo tètè mẹ́bí mi lẹ́bi pé à.
Wùmí ìyá ṣe bí ayé bọ̀bọ̀ o.
Ó dáa.
Ibi tá à ń lọ ń bẹ̀ ni pé ọ̀rọ̀ Bobrisky òun la máa gbé síwájú. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbàgbé bá a ṣe máa ń ṣe. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó kọjá nǹkan tí a máa sọ pé ọ̀rọ̀ Mohbad nìkan la máa sọ. Ẹ mọ̀, ẹ̀yin lẹni rédíò, rédíò yín lélẹ̀ sọ àlè máa sọ̀rọ̀ ọdún ọ̀rọ̀ Mohbad ṣì wà, ọ̀rọ̀ Mohbad pẹ̀lú ti Bobrisky méjèèjì lọ́mọ́ra wọn ni o.
Bẹ́ẹ̀ni.
Ìdí tá a fi gbé ọ̀rọ̀ Bobrisky papọ̀ mọ́ ti Mohbad, ẹ̀yin náà máa gbọ́ sí.
Á dẹ̀ fi kọ́gbọ́n bẹ́ẹ̀ nínú
Ó dẹ̀ ní í ṣe pẹ̀lú àwọn ọlọ́pàá ètò ìjà gbé wá nìyẹn. Now, ìròyìn jáde láti ìjẹta láti ń gbọ́ pé wọ́n mú Bobrisky. Wọ́n dẹ̀ ṣàlàyé pé Bobrisky mímú tí àwọn ọlọ́pàá mú látàrí pé àwọn àjọ EFCC wọ́n ní kán lọ ná gan. Ọ̀rọ̀ náà pọ̀, bí wọ́n ṣe gbá mú kò wulẹ̀ sá káàkiri, kò lè da àwọn ọlọ́pàá láàmú. Ǹjẹ́ kí ni nǹkan tí wọ́n ló ṣe? Ẹ dé dáadáa o, kẹ́ ẹ lè gbọ́ ibi tí ọ̀rọ̀ Bobrisky, apá ibi tó ti lẹ̀ papọ̀ mọ́ ti ọ̀rọ̀ Mohbad yẹn. Ẹ gbọ́ dáadáa o. Àwọn ọlọ́pàá ní àwọn àjọ EFCC ní kán mú Bobrisky, wọ́n dẹ̀ mú wọn, kò dà wọ́n láàmú. Kí ni nǹkan tí wọ́n ló ṣe? Wọ́n ní ó wà ní patí kan ní Lẹ́kí, ó já bẹ́ẹ̀lì ₦400,000, ó já tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fọ́n káàkiri wùyà wùyà gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ olówó. Bẹ́ẹ̀lì 400,000, ṣé ẹ mọ̀ lójú ẹlòmíì, ẹlòmíì gan máa rò pé just 400,000, ó ṣe wá di nǹkan tí wọ́n mú yẹn lé lórí. Wọ́n sọ pé bẹ́ẹ̀lì yẹn, wọ́n sọ púpọ̀ o, kò ń ṣe bẹ́ẹ̀lì yẹn ni wọ́n sọ pé ó pọ̀ jù. Kò ń ṣe bẹ́ẹ̀lì yẹn ni wọ́n sọ pé ó pọ̀ jù, ṣùgbọ́n kókó tí wọ́n sọ gangan ni pé ọ̀nà tó gbàjá àti bó ṣe ń fọn káàkiri. Wọ́n wá rí ní ìrí pé ó ń yẹ̀yẹ́ owó náírà. Wọ́n rí ní ìrí pé ó ń dojú ti owó náírà, pé kí ló ṣe Bobrisky tó mú bẹ́ẹ̀lì 400,000, ó já, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fọ́n owó yẹn káàkiri. Bó ṣe ń fọ́n kiri tó tún ń fọ́n káàkiri lójú agbo yẹn, bẹ́ẹ̀ ló ń jó tó dẹ̀ tó ń tẹ̀ mọ́lẹ̀. Wọ́n ní bó ṣe ń fọ́n kiri ló tún ń tẹ̀ mọ́lẹ̀. Ìyẹn ni pé ó ṣe owó náírà ilẹ̀ wa báṣubàṣu. Ẹ gbọ́ mi dáadáa o, òfin ni wọ́n lò fún Bobrisky o. À ń padà bọ̀ lórí ọ̀rọ̀ Mohbad ni o. Ìdí tí mo ṣe ń tẹnumọ́, ẹ gbọ́ mi dáadáa, ẹ gbọ́ mi dáadáa, ìdí tí mo ṣe ń tẹnumọ́ nìyẹn o. Ọlọ́pàá mú Bobrisky, wọ́n ti ẹ̀ gba béèlì ẹjọ́ náà, wọ́n wá ní kó padà pàdé àwọn ilé ẹjọ́ ní ọjọ́ Friday, ìyẹn lánàá. Ṣé ẹ mọ̀ pé àwọn ẹ̀sùn tí wọ́n kà sí lẹ́sẹ̀, mo ti sọ, mo dẹ̀ ti ṣàlàyé. Lẹ́ẹ̀kan sí i, ẹ fún wa ní ìṣẹ́jú kan, ẹ jẹ́ àtúndé iléeṣẹ́ OEA.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub Spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA Herbs and Shrub Spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Mo kàn ní kí n tún fìyẹn kí n tún jẹ́ kẹ́ ẹ gbọ́ advert yẹn lẹ́ẹ̀kan sí ni. Bí mo ṣe ń sọ lọ ní nǹkan bí ọjọ́ 2 sọ́jọ́ 3 sẹ́yìn, ó làwọn ẹ gbọ́ mi dáadáa o, ó nídìí tí mo ṣe ní kẹ́ ẹ gbọ́ mi dáadáa. Àwọn ọlọ́pàá tí a ti ń sọ pé wọ́n ṣiṣẹ́ lórí Mohbad, wọ́n mú Bobrisky, wọ́n fà lé àjọ EFCC lọ́wọ́, torí àwọn àjọ EFCC gangan náà ń wà.
Bẹ́ẹ̀ni.
Àwọn EFCC mú Bobrisky lọ́jọ́ tí wọ́n mú níjọ́ náà lọ́hùn, wọ́n fún ní orí ọ̀fẹ́ ipe káwọn fún ní bail kó lọlé, ṣùgbọ́n wọ́n ní kò meet up bail yẹn, ó fa nǹkan tó fi sùn oorun ọjọ́ 2 mbẹ̀ di ọjọ́ Friday. Ìgbà tó di Friday àná, wọ́n gbé lọ sílé ẹjọ́, wọ́n wá ka oríṣiríṣi àwọn ẹ̀sùn sí lẹ́sẹ̀. Àwọn ọlọ́pàá ló ń Bobrisky fún EFCC o, ọlọ́pàá la ní kò ṣiṣẹ́ fún ti Mohbad o. Wọ́n mú Bobrisky, wọ́n fà lé EFCC lọ́wọ́, wọ́n dẹ̀ ka ẹ̀sùn 6 sí lẹ́sẹ̀. Ṣùgbọ́n nínú ẹ̀sùn 6 yẹn, ìgbà tó yá náà nìkan yọ 2 kúrò ńbẹ̀. Ńgbà foríkorí fikùn lukùn, àwọn náà mọ tán rò tó ṣe nìkan yọ 2 kúrò. Lára ẹ̀sùn àkọ́kọ́ tó kọ́ka sí lẹ́sẹ̀ ni pé wọ́n ló já owó béèlì ₦400,000, wọ́n ló bẹ̀rẹ̀ sí ní fọ́n lójú agbo, bó ṣe ń fọ́n bẹ́ẹ̀ náà ló ń jó tó dẹ̀ tó ń tẹ̀ mọ́lẹ̀, bó ṣe ń fọ́n bẹ́ẹ̀ ló ń jó tó dẹ̀ tó ń tẹ̀ mọ́lẹ̀. Wọ́n ní ìtumọ̀ yẹn ni pé ó ṣe owó náírà jákujáku, ó yẹ̀yẹ́ owó náírà nìyẹn. Wọ́n ló dẹ̀ lòdì sí òfin báńkì àpapọ̀ ilẹ̀ wa. Bákan náà wọ́n ní lọ́dún 2022 àti lọ́dún 2023 wọ́n ló ṣe the same thing náà, wọ́n ló ṣe irú nǹkan yìí náà ní ọdún yẹn náà lọ́hùn, 2022 àti 2023. Wọ́n ní ó ní iléeṣẹ́ kan tó ń jẹ́ Bob Express. Ní ọjọ́ kìíní oṣù kẹsàn-án ọdún 2021, wọ́n ló kó àwọn owó kan náà lọ sí òkè òkun, ₦128 million. Wọ́n ní bákan náà làwọn kan tó san 53 million kan sínú àpò àkáǹtẹ̀. Wọ́n ló sì gbọ́dọ̀ sọ fún àwọn àjọ tí ó ń rí sí kíkó owó jáde àti jíjí owó gbé. Wọ́n ló gbọ́dọ̀ fi tó àwọn tí ó wà lẹ́ka money laundry, ó gbọ́dọ̀ fi tó wọn létí, tí kò dẹ̀ fi tó wọn létí. Ẹ gbọ́ mi dáadáa, ibi tá à ń lọ ń bẹ̀ ni pé ọwọ́ òfin náà fi mú Bobrisky pẹ̀lú pé ó jẹ́ murder of Lagos. Ọlọ́pàá mú o, wọ́n fà lé àjọ EFCC lọ́wọ́. EFCC gbé lọ sílé ẹjọ́, wọ́n ka òfin sí lẹ́sẹ̀ débi pé títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ó sì wà lọ́wọ́ àwọn àjọ EFCC. Now, ìgbà tí ẹni tó jẹ́ adájọ́ máa sọ̀rọ̀, adájọ́ ní kí Bobrisky kó ṣí aṣọ dúdú tó wà lórí ẹ̀ kúrò kóun lè rí ojú ẹ̀ dáadáa. Wọ́n wá bi léèrè pé fídíò tí wọ́n fi hàn òun, adájọ́ bi léèrè, ṣé wọ́n ló wà ń bẹ̀? Ó lóun ni. Ǹjẹ́ ó ní nǹkan tó fẹ́ sọ nípa fídíò yẹn? Ó ní kò sí. Ṣé o dẹ̀ jẹ̀bi ọ̀rọ̀ tó wà lẹ́yìn àbó jẹ̀bi? Olólùwà mi, mo jẹ̀bi o. Kí ló wá fẹ́ ká ṣe? Ó ní àfikánjọ ká foríjì òun. Adájọ́ tún béèrè pé ṣé o mọ̀ pé kò sí ẹjọ́ ẹ foríjì mi lábẹ́ òfin? Ó lóun mọ̀. Ó ní ṣùgbọ́n gẹ́gẹ́ bí celebrity, ó lóun máa make awareness, òun á bẹ̀rẹ̀ sí ní máa polongo ẹ̀ lórí péèjì òun fún àǹfààní àwọn tó jẹ́ pé àwọn náà ò mọ̀ ń pa irú nǹkan báyìí bíi tòun. Àmọ́ pẹ̀lú gbogbo nǹkan tó sọ, ọwọ́ òfin yẹn wọ́n sì fi mú un délẹ̀, wọn jẹ́ kó bọ́. Pẹ̀lú pé lòun ò mọ̀, pẹ̀lú bó ṣe jẹ́ pé ó lẹ́nu lẹ́kọ̀ọ́ tó, wọn jẹ́ kó bọ́ o. Àwọn lọ́ọ̀yà foríkorí, wọ́n fi kùn lukùn. Adájọ́ ní kán mú ọjọ́ tó rọ̀ wọ́n lọ́rùn, ni wọ́n bá mú ọjọ́ kẹsàn-án oṣù kẹrin, ọjọ́ kẹsàn-án oṣù kẹrin tá a wà yìí. Tá bá ní àwọn ọjọ́ kẹsàn-án, ọjọ́ Tuesday nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Tuesday lọ́jọ́ kẹsàn-án. Wọ́n sún ìgbẹ́jọ́ yẹn sí ọjọ́ kẹsàn-án.
Ọjọ́ kẹsàn-án, ọjọ́ Tuesday.
Ọ̀nà méjì tá a máa pé ọ̀rọ̀ yẹn sí ìyẹn bẹ́ẹ̀ lábala ti Bobrisky.
Ibi tá à ń lọ ni pé the same ọlọ́pàá ta ni wọ́n ṣiṣẹ́ dáadáa, àwọn náà mà náà gbé Bobrisky yìí. The same òfin tá a ní wọ́n lò Nàìjíríà, òfin yẹn mọ̀ mú Bobrisky. Kí la lè sọ pé ó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad? Bobrisky náà mọ̀ọ́yàn lẹ́kọ̀ọ́, ó dẹ̀ rìn gan, kódà Mother of Lagos ni wọ́n ń pè ìyá Èkó. Ṣùgbọ́n títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ó wà nínú akóló àwọn àjọ EFCC. Kí ni kókó bí ọ̀bọ ṣe ṣorí tí náà kí ó ṣe tó fi jẹ́ pé ọ̀rọ̀ Mohbad, ẹ rí i pé àtàdájọ́ àti EFCC àtọlọ́pàá gbogbo wọn náà ṣiṣẹ́ bí iṣẹ́ dáadáa lórí ọ̀rọ̀ Bobrisky. Oníkálukú play role ẹ̀ perfectly, but ọ̀rọ̀ ikú Mohbad, ẹ wojú àti ń pariwo, àwọn ọlọ́pàá ò mọ àwọn tó yẹ kán mú wọn àti àwọn tó yẹ kán tì mọ́lé, wọ́n kàn wọ àwọn tó yẹ kán wò ní. Ọ̀pọ̀lọpọ̀ yẹn dẹ̀ máa ń sọ̀rọ̀ pé tí ọlọ́pàá bá fẹ́ ṣiṣẹ́, wọ́n mọ bá ṣe lè ṣe. Tọ́lọ́pàá bá fẹ́ mú yàn, wọ́n mọ bá ṣe lè mú. Tọ́lọ́pàá bá fẹ́ fi òfin mú yàn tí wọ́n dẹ̀ fà lé ilé ẹjọ́ lọ́wọ́. Kí ni ká sọ pé ó ń ṣẹlẹ̀ o lórí ọ̀rọ̀ Mohbad? Òfin tó de légún ló délé à wọ́n mú Bobrisky di bá a ṣe ń sọ̀rọ̀ kò tí ì bọ̀. Àmọ́ ọ̀rọ̀ tí Mohbad a ṣì wá bẹ̀, ẹ jẹ́ àjọ fojú sùnùkùn kájọ fi wo ọ̀rọ̀ ayé gbẹ̀gbẹ̀ ọ̀rọ̀ rẹ o.
Ẹ ṣeun Alhaji. Lẹ́ẹ̀kan sí i mo kí gbogbo ilé pátápátá. Mo rò pé ní àná tí wọ́n lọ sí ilé ẹjọ́, èyí tó dùn mí ni pé mi ò rí partner Bobrisky mbẹ, Bobrisky mbẹ Tó jẹ́ Portable ní partner Bobrisky.
Tani partner yẹn?
Torí mo bá pé Portable máa bẹ́ẹ̀ lánàá tí tàtúndò orílẹ̀ pé my brotherhood, brotherhood to brotherhood, ó lọ ṣe bí sisterhood, ẹlẹ́ ló kò pa ẹ mọ̀lẹ́ ló kò pa o. Mo láìkì ìbéèrè tẹ béèrè nínú ọ̀rọ̀ tẹ gbé kalẹ̀ wípé ǹjẹ́ ṣá máa sọ pé àwọn ọlọ́pàá ò ṣiṣẹ́ wọn ni? Bẹ́ẹ̀ wọ́n dẹ̀ ṣiṣẹ́ wọn torí àti ọlọ́pàá àti EFCC àti adájọ́ wọ́n ṣiṣẹ́ wọn bó ṣe tọ́ àti bó ṣe yẹ lórí ọ̀rọ̀ Bobrisky. Ibi tí màá kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni pé, àti béèrè tí màá kọ́kọ́ béèrè ni wípé Alhaji, ǹjẹ́ ṣé orílẹ̀-èdè Nàìjíríà lè dáa? Ìbéèrè mi tí màá kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tèmi nìyẹn pé ǹjẹ́ ṣé orílẹ̀-èdè Nàìjíríà lè dáa? Bẹ́ẹ̀ ni ó lè dáa. Báwọn kan ṣe ń gbìmọ̀, bó ṣe ń ṣe, bó ṣe ń làágùn, bó ṣe ń ṣe gbogbo ẹ̀ pé kórílẹ̀-èdè Nàìjíríà dáa kó lè jẹ́lùú táwọn èèyàn fi ń yangàn. Tá a bá wo speech President Bola Ahmed Tinubu, ó ti ń jáde rìn bí ọjọ́ méjì mẹ́ta sẹ́yìn. Speech yẹn mórí àwọn tó believe nù Nigeria will be better, pé Nàìjíríà mọ̀dà. Speech yẹn, irú àwọn speech yẹn kí ó máa jáde lẹ́ta ní àwọn president ara àwọn leaders nìyẹn. Ṣé ẹ rí nípa ọ̀rọ̀ Bobrisky Alhaji, first of all, inú mi kọ́kọ́ dùn wípé ní under Tinubu's government wípé wọ́n kọ́kọ́ fi ẹ̀sùn yìí, law yìí, òfin yìí, wọ́n fi kọ́kọ́ mú Bobrisky látàrí pé Yorùbá ni Idris.
Yorùbá ni.
Yorùbá dẹ̀ ni president wa.
Ok.
Inú mi kọ́kọ́ dùn fún yẹn pé
Pé Yorùbá láàrẹ, Yorùbá lẹ́ni tí wọ́n mú.
Yorùbá lẹ́ni tí wọ́n mú.
Ok.
Ìdí tí mo sọ bẹ́ẹ̀ ni wípé nígbà tí wọ́n mú Bobrisky, ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn kan wà lórí social media platform tí wọ́n ń bu ẹnu àtẹ́ lu gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà wípé ṣé Bobrisky nìkan ló máa kọ́kọ́ ṣe tó ṣe ni?
Àwọn kan sọ bẹ́ẹ̀.
Ṣé Bobrisky nìkan ló máa kọ́kọ́ violate owó ni? Ṣé nìkan ló máa kọ́kọ́ náwó tó máa tẹ́wó mọ́lẹ̀ ni? Ìbáwọn ọmọ Ìgbò ń ṣe ní party. Wọ́n á sọ fáwọn yẹn pé somebody must be a scapegoat. Ẹnìkan kọ́kọ́ máa jẹ́ scapegoat fáwọn èèyàn. Irú àwọn ọmọ Ìgbò tẹ́ ẹ̀ ń sọ yẹn, tó bá jẹ́ pé àwọn ni wọ́n kọ́kọ́ mú, ẹ máa tájẹ̀ wípé torí pé president tó jẹ́ Yorùbá kò like àwọn East.
Òun ló jẹ́ kó ṣe bẹ́ẹ̀ fún wọn.
Ẹ máa sọ di bẹ́ẹ̀. Bọ́ nígbà tó jẹ́ pé ẹni tí wọ́n mú
ó jẹ́ kan lára àwọn ọ̀ràn
ìkan lára àwọn tó jẹ́ pé ó popular tó wá jẹ́ kan lára àwọn Yorùbá náà fi bẹ̀rẹ̀ scapegoat. Ibẹ̀ ni inú mi ti kọ́kọ́ dùn wípé wọ́n mú Bobrisky. Ìyẹn ní.
Ok.
Ìkejì, Eléyìí máa kọ́ àwọn filmmakers náà lọ́gbọ́n.
Pé bí iṣu ẹni bá ta àdánwò bò jẹ ni.
Ó máa kọ́ wọn lọ́gbọ́n wípé nǹkan tí Bobrisky ń ṣe yìí, ó fi ń ba ọ̀pọ̀lọpọ̀ ayé àwọn ọmọ ọ̀dọ́ jẹ́ ni.
Ok.
Ó fi ń yé wọn wípé nínú transgender future wà ń bẹ̀. Kí ọkùnrin sọ̀rọ̀ ẹ̀dọ́bìnrin wípé future wà ń bẹ̀ látàrí kíni. Àwọn fídíò kan ti wà tipẹ́tipẹ́ o tọ́ṣà ń gbé jáde nísìsiyìí tí Bobrisky tó gbé Ghana must go ńlá owó tó dẹ̀ ń dalẹ̀ nu yàrá ₦500 ó pọ̀ bẹ́ẹ̀ gbogbo ẹ̀ ó ń dalẹ̀.
Ah. Ok.
Ta ló lówó tó owó lélẹ̀?
Níbi ẹgbẹ́ ọ̀rọ̀ lọ yìí, ẹlẹ́yìí rí i pé bí ìgbà tó ń promote transgender ni.
Bẹ́ẹ̀ ni ó ń promote, ó fi ń yá àwọn ọmọ tó ṣẹ̀ ń dàgbà pé tèmi náà bá lè ṣe nǹkan tí Bobrisky ń ṣe, èmi náà máa lówó lọ́wọ́.
Iṣẹ́ ti di pé wọ́n rèé.
Òfin promote tó ń ṣe, òfin ba yí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ jẹ́ látìgbà yẹn.
Ẹ̀yin ará iléeṣẹ́ ń gbọ́ o.
Ibi tí mo mọ̀rọ̀ mi bọ̀ ni pé ìbéèrè tẹ́ béèrè pé àwọn ọlọ́pàá wọ́n dẹ̀ rí gbogbo atótónu lórí ọ̀rọ̀ Mohbad tí wọ́n ti ṣègbésẹ̀ lórí ẹ̀bọ̀, wọ́n gbé gbèsè lórí Bobrisky. Bobrisky òní kọ́ ló ti bẹ̀rẹ̀ gbogbo tó ń ṣe ìyá Aláàjì, ó ti ń ṣe bọ̀ ọjọ́ ti pẹ́.
Ọjọ́ ti pẹ́.
Gbogbo tó dẹ̀ ń ṣe bọ̀ yìí, mo sọ pé àwọn kan ní Nàìjíríà tó jẹ́ pé ká má àwọn iṣẹ́ ẹbí wọn, wọn lè gbàdúrà kò kí Nàìjíríà dá, pàápàá jùlọ àwọn movie actors and actresses wa. Ìgbà tó wá ti fẹ́ ṣe party, wọn àmọ́ Bobrisky wọn bẹ̀, wọ́n lọ gbé package fún wọn, máa invite sí party, wọ́n máa invite sí party lórúkọ obìnrin, ipe àwọn invite sí party, ẹjọ́ máa I invite sí party.
Kódà gan lẹ́yìn tí lórúkọ obìnrin lẹ́yìn tí
Even Yomi Fabiyi recently tí fídíò ẹ̀ jáde, ó lọ gbé package fún, ó dẹ̀ approach ẹ̀ as ma. Ètò wa dójú ti ní jù tí mo ní máa béèrè lórí afẹ́fẹ́, torí mo wò lánàá nígbà tí wọ́n jáde ní court tí lọ́ọ̀yà Bobrisky ń sọ̀rọ̀, àwọn nǹkan tó ń dojú ti ní lórílẹ̀‐èdè Nàìjíríà ó wà wàlájì.
lóòótọ́
Èmi ò dẹ̀ wá mọ̀ bóyá wọ́n ti pass law pé transgender wà nù òfin wa pé kán máa ṣe o.
wọ́n tiẹ̀ ti sọ pé òfin Nàìjíríà ò takò, kò dẹ̀ fọwọ́ sí i, torí ẹni tó jẹ́ alukoro àwọn ọlọ́pàá ẹni tó jẹ́ alukoro àwọn ọlọ́pàá ti sọ̀rọ̀.
Kò tako, kò dẹ̀ fọwọ́ sí i. Torí bí lọ́ọ̀yà ṣe address Bobrisky lánàá tó ń sọ̀rọ̀, ṣì ló fi ń address ẹ̀ lórí Nationwide TV.
Bẹ́ẹ̀ ni bó ṣe lo sí ló ń lo ha.
Ẹ bó ṣe ń lo ṣì ló ń lo, àmọ́ wọ́n wò pé à ẹ wá o, ẹ dẹ̀ ń dárúkọ, ẹ dẹ̀ ń dárúkọ orúkọ ọkùnrin Idris, ẹ change orúkọ ẹ̀, but wọ́n address ẹ̀ as she.
Adjective tẹ́ máa lò ẹ̀dẹ̀ yí padà.
Ah, tó bá wo comment àwọn èèyàn, àwọn á béèrè pé ah, he or she, him or her, ṣé ń dá lórí irú ni àbí ṣé wọ́n ti pass law pé transgender is allowed
Ṣọ́fẹ́ dà wá lórí irú ni. Because mo rí i pé àwọn èèyàn attack àwọn Nigerian Police Force. Ẹni tó wá jẹ́ PRO wá sọ̀rọ̀, ó nídìí tí ó ní kò ṣe pé àwọn náà rí Bobrisky, àwọn dẹ̀ rí. Ẹ wá máa wo nǹkan tá à ń sọ, ẹ máa wo tá à ń sọ. Mo rò pé ẹ̀sùn táwọn èèyàn ń kà sí lọ́rùn, ọlọ́pàá ti rí i pé kò sí nínú òfin, bóyá yẹn náà ṣe lọ wo ẹ̀sùn tó wà lábẹ́ òfin tó jẹ mọ́ tó wó.
lábẹ́ òfin náà fi mú un.
Ó ti yẹ yín, ẹ ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé kò ṣe máa ṣe, ọdún ti pẹ́, but lẹ́nu ọjọ́ mẹ́ta yìí àwọn èèyàn kó ẹnu bò wọ́n pé ẹ dúró, Nigerian government, Nigerian police, kí nìkan tẹ̀ ń promote?
Kò ṣe máa ṣe. Bẹ́ẹ̀ ni.
Police PR wá down, ó láwọn náà rí Bobrisky.
Tí movie kan ti ẹ̀ premiere yẹn, ó jẹ́ kó dójú ti àwọn èèyàn gan.
Ṣé ẹ mọ̀ pé gbà yẹn ni wàhálà ti dé fún Bobrisky?
Bẹ́ẹ̀ ni.
Ọmọ tó ṣe fíìmù yẹn, kí ló kọ ẹ, kíníkà àṣìṣe ni ọlábì kan yẹn, òun gẹ́gẹ́ ti jáde pé òun mọ̀ wá dáràn báyìí o.
Àjà bẹ́ẹ̀ ni.
Ó lóun fi tòun kó bá Bobrisky o, torí òun ló gbé jáde. Lẹ́yìn ìgbà yẹn ni ti Yomi Fabiyi náà tó ti pè é, àwọn míì náà tó ti fẹ́ máa, wọ́n ti fẹ́ sọ di wàṣà ìdè tó fẹ́ máa pè káàkiri everywhere báyìí.
Ṣé ẹ ti léde actress yẹn, ọ̀rọ̀ tí wọ́n apá kan ni.
Now apá kan nìyẹn dúró.
Ara àwọn tí wọ́n ń fi iṣẹ́ tó ń ṣe, wọ́n fi ń kó bá àìmọye ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Ibẹ̀ ni màá ti mọ́rọ̀ tí grandma máa ń sọ pé àwọn ò jẹ́ káwọn ọmọ wọn kó wo Nollywood mọ́, torí pé kò sí nǹkan kan tí wọ́n ń kó àwọn ọ̀dọ́ nínú nǹkan tó ń ṣe. Ìwọ tó ń sunkún jáde, tó ń bẹ gbogbo Nàìjíríà pé kán jọ ò mẹ́kẹ́ bá ṣe rí ni.
Ó tó lẹ́yìn ìgbà yẹn, ó tó
Bọ́gbà tó ṣó movie, ó tún invite Bobrisky, ó tún lọ welcome látẹnu ọ̀nà, ó fà á lọ sínú ilé.
ìgbà yẹn ló jẹ́ ká mọ̀ pé òun tàn wá.
Òun tàn wá ní kí ló ń promote? What are you people promoting? Ẹ̀yin actors, ẹ̀yin actress, ẹ̀rí tí ò dá ń bẹ̀.
Yomi Fabiyi, the same thing, àwọn náà lọ gbé package fún lórúkọ kí lórúkọ mà.
Tẹ́ fi ń dẹ́rù pa mí ní ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn. But àwọn ọlọ́pàá wá dáhùn nígbà yẹn. Wọ́n ní Bobrisky àwọn rí i. Wọ́n ní but n tó ń ṣe, òfin ò fààyè gbà, òfin ò dẹ̀ takò, kò sí nínú ìwé òfin Nàìjíríà. So ó mì pé ó ṣe nǹkan tó wù ní, kò dẹ̀ sí lábẹ́ òfin pé kéèyàn máa ṣe. Wọ́n nídìí táwọn ò ṣe lọ́dọ̀ ẹ̀ nìyẹn.
Ẹ tí wọ́n bá wá dọ́dọ̀ ẹ̀.
Kò wá jujọ́ kẹta sígbà yẹn.
Bẹ́ẹ̀ni,
Bóyá àwọn àtàwọn kan àtàwọn kan tó wá ṣẹ̀rọ forí kó ẹdún náà, kí ni nǹkan tá a lè ṣe tá a fi lè mú ẹni iná, because n tó ń ṣe yẹn òfin ò takò. Jọ́ kejì la gbọ́ pé wọ́n mú fún ọ̀rọ̀ pé ó ń yẹ̀yẹ̀ owó.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹtíkẹ́tì ọ̀rọ̀ yẹn bóyá abala bí wọ́n
Ìyẹn ni pé tí àwọn ìjọba bá fẹ́ mú yàn, wọ́n á máa ṣọ́yàn ni.
kódà wọ́n play video 2-3 years ago kan fún un pé wọ́n ti ń sọ tipẹ́, wọ́n ní EFCC officer kan ló monitor ẹ̀.
Bẹ́ẹ̀ni. Àwọn tá à ń rí bíi mọ́mí náà tàbí wípé responsible mother ni wọ́n, tí wọ́n dẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Bobrisky, ẹ máa máa invite sí party, á wọ aṣọ obìnrin, á tó máa kúnlẹ̀ kí yín,
Ah, ilé ayé ṣá.
ẹ máa máa address ẹ as she. Bobrisky á máa jó lágbo Wàsíù, Wàsíù Àyìndé á máa kí ní as obìnrin.
Àbí kí la fẹ́ ṣe? Ebó náwó lọ́wọ́ ni.
Meanwhile, àwa brotherhood dẹ̀ ni àwa ti ń bínú báyìí.
Ẹ ti ń bínú.
Àwa brotherhood ti ń bínú o.
Ah, kí ló ń bí yín nú?
A ti ń bínú pé báwo ni brother wa Idris a máa ṣe bí sisterhood, brother wa máa ṣe bí sisterhood.
Ah, sister ni wọ́n ní brother wọn.
Portable dẹ̀ ti ń bínú pé ẹlẹ́ ló kó pa, ẹ má lẹ́ ló kó pa o, lábẹ́ òfin, òfin máa jẹ́jọ́.
Àní bàbá kan sọ̀rọ̀, bàbá kan ní Bobrisky ò bá ti yí padà tipẹ́, kó jẹ́ pé bó ṣe múra tó bá ti yọ tó kálukú sá fún. Tá ẹ kọ́ ọmọ yín ta tó kálukú hàn tó yọ Ọlọ́run táwọn èèyàn sá dànù. Wọ́n ní fún ẹ̀ ní ó ṣe ìpadà sọkùnrin
Nǹkan tó mọ Bobrisky tó fi ń ṣe bẹ́ẹ̀, tó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, Aláàjì, àtẹnujẹ.
tó fi mọ́ àwọn religious leaders.
Àti ibi tí mo mọ̀rọ̀ mi bọ̀ nìyẹn, àtẹnujẹ. Àwọn religious leaders wa mélòó ló ti bẹnu àtẹ́lu ohun tí Bobrisky ń ṣe? Ọkùnrin tó sọ̀rọ̀ ẹ̀dọ́bìnrin, ǹjẹ́ kí ló ń kó àwọn ọ̀dọ́? Kí làwọn ọ̀dọ́ ń kó látàrí ẹ̀? Kò dẹ̀ sí kankan náà àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ti ẹ̀ bẹnu àtẹ́lu rí. Fine, tí kò bá sí lábẹ́ òfin tó fi ọba lè mú tó ń ṣe. Ọ̀nà kan wá, àwọn ọ̀nà kan tó jẹ́ pé a lè fi bẹnu àtẹ́lu irú ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run, irú ẹ̀yin pastors, ẹ̀yin àáfàá tẹ́ ẹ ní much congregation, tẹ́ ẹ ní plenty congregations, tẹ́ ẹ ní large crowd nínú church ni, ní mosque ni, tẹ́ máa wọ́n di congress program ńlá, kí ló dé tí irú àwọn ọ̀rọ̀ báyìí ò kì í jáde níbẹ̀? Tí àwọn òjíṣẹ́ Ọlọ́run bíi mẹ́ta mẹ́rin tẹ́ bá bẹnu àtẹ́lu Aláàjì, ìjọba máa tẹ́tí sí i. Táwọn olórin bíi mẹ́ta mẹ́rin bá bẹnu àtẹ́lu, ẹ wo ohun tí Portable rọra kọ lásán. Ó ní wọ́n sọ pé tí olórin bá sọ̀rọ̀, ó máa ń tètè wu àwọn èèyàn létí Aláàjì.
Kódà
Ẹ wo ohun tí Naira Marley sọ lánàá lásán, ó go viral, ó wọ inú etí àwọn èèyàn. Ẹ wo ohun tí Portable rọra ṣe. Brother wood to brother wood, ó lọ jẹ́jẹ́ sisterhood, ẹlẹ́ ló kó pa. Orin yẹn dẹ̀ rí, ó dẹ̀ àgbà tí Portable ti kọrin yẹn ní wàhálà tí ń dé bá Bobrisky, táwọn ti ń bẹnu àtẹ́lù títí di pé a gbọ́ pé àwọn ọlọ́pàá gbé.
wọ́n mú torí ẹni pé lẹ́yìn lọ́ńchì àbí nǹkan tí wọ́n ti lọ́ńchì fíìmù yẹn, lẹ́yìn ẹ̀ ní wàhálà yẹn ti dé, because ariwo ọkùnrin gba wọ́ọ̀dù, kò gba wọ́ọ̀dù, sọ́kùnrin náà kàn gbé fún ṣe bó pọ̀ nbẹ̀ nǹkan kan ìyẹn ló kọ́kọ́ lọ ṣe ráwọn èèyàn kì í ronú dáadáa.
Bẹ́ẹ̀ ni fíìmù yẹn ni wàhálà yẹn ti bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni
Ìwọ tó ṣe yẹn táriwo lọ bẹ́ẹ̀ yẹn, ọmọbìnrin tó ṣe fíìmù yẹn ó ṣe yẹn, ariwo lọ bẹ́ẹ̀ yẹn tán, ó tó lọ tó invite sí premiere again tó ti sunkún already.
bẹ́ẹ̀ ni. Ìwọ tó ń sunkún, àwọn Nàìjíríà dé ṣẹ́rí, mo máa sọ Nàìjíríà, Alájí, àwọn Nàìjíríà lójú àánú. Òwe Yorùbá tó máa ń sọ pé tá a bá fọwọ́ tún bọ̀rọ̀ orí káfíńtì sì fàmọ́ra, òwe yẹn, Nàìjíríà ní ojú àánú.
Wọ́n dẹ̀ ti lò ó fún un,
Ẹ wo bó ṣe bu ẹnu àtẹ́lù pé in tó ṣe ò dáa, àwọn ẹ̀dẹ̀ jáde, wọ́n dẹ̀ forgive, ó dẹ̀ rí more population tá dẹ̀ wo movie ẹ̀.
ó dẹ̀ bẹ̀ wọ́n, wọ́n dẹ̀ forgive.
Ṣùgbọ́n at the end of the day, kí la rí? A rí ẹ tó lọ escort Brother wa wọlé, brotherhood wa wọlé.
Àní ẹ mọ̀kàn brọ́dà yín mọ́.
Ó dẹ̀ ló escort ẹ̀ wọlé with so much joy, inú ẹ̀ ń dùn. So kí lẹ̀ ń promote? Ẹ lẹ́ ń ṣe art and culture, kí lẹ̀ ń promote nínú àṣà wa? Ṣé àṣà wa nìkan tí Bobrisky ń ṣe?
Nígbà tí Yomi Fabiyi tí ọ̀nà padà lọ invite, ṣe rí àwa èèyàn tí a bá fẹ́ ṣe lénìí, ìní la máa ń wò, ọ̀pọ̀lọpọ̀ kí ń wo ọ̀la.
Àbí orin Àyùbá ni ohun tá a bá ṣe lénìí, ọ̀rọ̀ ìtàn ni ó dà lọ́la, ẹ dákun ẹ má gbingi oró, ìwé ń bọ̀.
Ewé ń bọ̀.
Ìtumọ̀ ẹ̀ ní Aláàjì.
Ẹ wo ìgbà tí wàhálà obìnrin lọ́gbàwọ́, ọkùnrin lọ́gbàwọ́ ọdún fún sọ́kùnrin lọ́yẹ̀ kó gbà ṣe bóbi pọ̀ ń bẹ́ẹ̀, ó dìjà Fẹ́mi Adébáyọ̀, Dayọ̀ Amusa, gbogbo ẹ̀ tábàrà gbirigbirigbirigbiri.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, àwọn ọmọ mi Ṣọlá Ṣóbọ̀wálé, àwọn tó ti ń act láti jọ ìwà ń bẹ́ẹ̀.
Tó bá jẹ́ pé ẹ̀ tó ó dẹ̀ jáde, ó tó kó bá rẹ̀ náà bígbà tí èèyàn ò mọṣẹ́ ni mo rí kìíní yẹn sí, ó tún jáde, ìwọ náà tún ní ẹ fi ń ṣeré, ó tún ẹ fi ń ṣeré ni. So tó bá lọ jẹ́ mi tó wá ṣe nǹkan míì sí àti ọ̀rẹ́ tó fi ń ṣeré ni, ṣe é pé ó tún kó bá rẹ̀, ìyẹn ò tó wá lọ bẹ́ẹ̀ tán.
Bẹ́ẹ̀ni,
Now ṣé kọ́ ẹkú tí kọ́ ẹkú tún invite irú ẹ̀ bẹ́ẹ̀ sínú premiere fíìmù?
sínú prima tó bá pé ọ̀gá kò fẹ́ wá wá with due respect, ẹ mẹ́rin kàn mọ́ ẹ pẹ́ wà ń bẹ̀.
Ẹ má jẹ́ káwọn èèyàn mọ̀ pé wà bẹ́ẹ̀. Now ó tún wá lọ, so bó ṣe escort ẹ̀bọ̀ yẹn, kí ló ń sọ fáwọn èèyàn? Ẹ fún mo tún ti fa wọlé, ẹ bá bọ̀ jáde wọlé jẹ̀ jáde, mọ̀ dà wọ́n lóhùn, mọ̀ dà wọ́n lóhùn.
Yes, mo ti rí òwò tí mo ń wá. O ti gbàgbé pé o ti ṣe fíìmù lónìí, eléyìí kọ́ ló máa jáṣe mọ́, wàá tún ṣe míì lọ́la.
Now ẹnìkan wá sọ̀rọ̀ nígbà tẹ́ni yẹn rí i pé Yomi Fabiyi náà tó lọ invite Bobrisky, ẹni yẹn wá jáde pé ó dàbí pé bóyá àwọn people yìí wọ́n mọ̀ọ́mọ̀ promote transgender ni
Bẹ́ẹ̀ ni, torí orí tí mo orí mo sọ pé ẹ dákun ẹ má gbègi oró, àwọn ìwé ń bọ̀. Ìtàn ṣe yìí, kí lẹ̀ ń kọ́ àwọn ọ̀dọ́ tó ń bọ̀? What are you teaching them? Ìtò ń ṣẹlẹ̀ nísìnyí Aláàjì, àwọn actors and actresses, after owó wọn làwọn wà o. Wọ́n wà after wípé kí ni àwọn ọ̀dọ́ ń kọ́ nínú nǹkan táwọn ń ṣe, after owó táwọn máa make
ni wọ́n wà.
Torí ẹ̀ ni mo ṣe respect ọmọ Afọláyan, Kúnlé Afọláyan, Aláàjì.
Ẹgbẹ́ àwọn yẹn maintain legacy
Mo máa ever respect Kúnlé Afọláyan. Ó maintain legacy bàbá ẹ̀. Kò wòrí wo pé ayé ti darí ọ̀làjú kó ló máa shoot movie tó jẹ́ pé ká máa ṣe ara sí gbogbo ẹ̀ lẹ̀, ká máa ṣe lè ṣe tọ̀hún. Ṣé Kúnlé Afọláyan tí kò invite Bobrisky sí premiere, ṣé kò make owó tó fẹ́ make ní Aláàjì?
Tó make ẹ̀ ju tiwọn gan lọ.
Ṣé kò lókìkí? Ṣé kò níyì ni? Ẹ wọ àwọn tó wà ní premiere, àwọn tó ń sọ pé àwọn tó bá bàbá òun ṣe movie, àwọn tó bá bàbá òun ṣe movie. Ṣe é láwọn interview kan tó yẹ pé téèyàn bá wọ Aláàjì, orí èèyàn máa wú. Ẹ wo ọmọ bàbá Ògúndé. Ọmọ bàbá Ògúndé sọ wípé ìgbà tó wọ interview Aláàjì, ó nígbà tí bàbá wípé London bàbá kú bí òun sí, àgbà tí bàbá ti kú lòun ti padà sí London, lòun ti move on ní London, wípé London ló ti meet Kúnlé Afọláyan. Nínú conversation àwọn olóde sọ pé ah, àwọn tó fẹ́ ṣe, àwọn fẹ́ shoot Àjànàkú series mi, ó dẹ̀ invite you, òun dẹ̀ ṣe movie. Ǹjẹ́ ṣe pé iṣẹ́ àwọn ẹ̀mẹ́kọ̀ọ́ láti gbà yẹn báyìí, gbogbo ẹni kọ̀nà tó ń bá rí sí London, òun ti di popular person.
Ó lọ discover ẹ̀wà pé ọmọ bàbá Ògúndé rèé,
Ọmọ bàbá Ògúndé rè. Ẹ̀yin náà wò irú ọmọ bàbá Ògúndé tó mú wá, ó máa tún mú àwọn tó jẹ́ kí wọ́n ti wéré bàbá Ògúndé ti pẹ́, á tún jẹ́ kí memory wọn wá wípé ah, àwọn bàbá Ògúndé ni àwọn nǹkan tá à ń wá lélẹ̀. Kì í ṣe irú Bobrisky lẹ́mọ̀ mú wá pé kó a máa premiere movie yín. Kí lẹ fi ń kó àwọn ọ̀dọ́ wa? Ẹ máa sọ pé ìjọba, ìjọba, ìjọba. Oyin kan táwọn actors àwọn àti actresses wa ń ṣe ló pọ̀ jù láti bà àwọn ọ̀dọ́ wa jẹ́. Wọ́n máa wọṣọ tó máa ṣí gbogbo ara kalẹ̀ nínú movie. Kí lẹ fi ń kó àwọn ọ̀dọ́? Ibẹ̀ ni màá gbà padà sórí ọ̀rọ̀ Mohbad.
ibẹ̀ lè fẹ́ sọ̀kalẹ̀ sí.
Torí ẹ bèrè question kan pé àwọn ọlọ́pàá wọ́n náwó gan Bobrisky.
The same ọlọ́pàá tá a ní wọ́n ṣiṣẹ́ lọ́wọ́ yẹn, the same òfin tá a ní wọ́n lò fún ọ̀rọ̀ Mohbad, òfin yẹn náà ń lò fún Bobrisky báyìí.
Ìṣe ọlọ́pàá tá a sọ pé wọ́n ṣiṣẹ́. Ǹjẹ́ ọ̀rọ̀ Mohbad, ǹjẹ́ sáwọn sọ pé àwọn ọlọ́pàá ò ṣiṣẹ́ wọn àbí wọ́n ń ṣiṣẹ́ wọn? Lóòótọ́, bí Alhaji ṣe máa ń sọ pé àwọn ọlọ́pàá gidi wà, bẹ́ẹ̀ àwọn kàńdá nínú rẹ̀ náà wà.
Bẹ́ẹ̀ ni aláwọn asikari tó mòye.
Meanwhile, àwọn tó ṣàmú Bobrisky táwọn dùbẹ̀ láwọn EFCC lọ́wọ́, ọlọ́pàá ni wọ́n, ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n. Ká kọ́kọ́ kí àwọn yẹn pé kú iṣẹ́, ẹ̀ ń bá ṣiṣẹ́, ká kí wọ́n kú iṣẹ́. Lórí ọ̀rọ̀ Mohbad, lóòótọ́ Alhaji, field tiwa, Sọ̀rọ̀sọ̀rọ̀ ni wá.
Bẹ́ẹ̀ni,
Fíìlì àwọn ọlọ́pàá ọ̀tọ̀ ni, a lè mọṣẹ́ wọn bí àwọn ṣe mọ̀.
bẹ́ẹ̀ni,
Ṣùgbọ́n ètò bá kú díẹ̀ káàtó náà, ó yẹ ká sọ. Ìbéèrè wa ni pé kí ló dé táwọn ọlọ́pàá dákẹ́ lórí ọ̀rọ̀ Mohbad? Nítorí pé àwọn ẹsẹ̀ kan wà tó yẹ kán gbé tí wọ́n gbé látìgbà tí Mohbad ti kú. At least kì í ṣe ojú títì ló kú sí, kì í ṣe accident, kì í ṣe orí stage ló ṣubú sí tó kú sí. Inú ilé ni Mohbad kú sí. Ẹsẹ̀ wo làwọn ọlọ́pàá gbé nínú ọ̀rọ̀ Mohbad? Mi ò tiẹ̀ sọ̀rọ̀ justice for Mohbad, àwa là ń jà fún justice for Mohbad. Ẹsẹ̀ wo làwọn ọlọ́pàá gbé nínú ọ̀rọ̀ ikú Mohbad?
láàrin ọjọ́ péréte, within the short period.
Inú ilé ló kú sí. At least gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbọ́ lọ́tẹ̀ ń gbọ́ bọ̀. Ètò ṣàṣẹlẹ̀ sí social ẹ̀ sí Bobrisky, kì í ṣe irú pálọ̀ yìí ló ti wá, kì í ṣe irú pálọ̀ àwọn ọlọ́pàá ló ti ṣẹlẹ̀, kì í ṣe ọ́fíìsì DPO ló ti ṣẹlẹ̀, inú hall kan ló ti ṣẹlẹ̀.
Ẹ wo ẹni inú hall nìkan ni social media ló dẹ̀ capture ẹ̀.
Ẹ̀ẹ́dẹ̀ sí ń bẹ́ẹ̀, social media lẹ rí tẹ́ ẹ fi lọ gbé e.
Wọn ò dẹ̀ jẹ́ kó pẹ́ pàápàá, wọ́n dẹ̀ mú.
So ó mì pé ẹ wà lórí social media 24/7. Ṣé ẹ wà lórí social media, ẹ gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ Mohbad? Látàrí pé inú ilé ni Mohbad kú sí, àwọn èèyàn dẹ̀ wà níbẹ̀, inú ilé ni wọ́n ti embalm ẹ̀, wọ́n ra pósí lọ sínú ilé, tán gbé sínú pósí, tán ṣe ọ̀rọ̀ ẹ̀ sínú pósí. Ṣé gbogbo eléyìí ò wà àwọn ọlọ́pàá létí ni?
Ìgbà tẹ́nìkan ní tán ṣe òdá lórí ọ̀rọ̀ Bobrisky, ipe bọ́ ṣe mú kì í ṣòun nìkan ló kọ́kọ́ ń ṣerú ẹ̀, kò ṣòun nìkan ní kinní kan. Ajẹ́ kan mọ̀ pé kápẹ́ bọ́ ṣe ń lo òfin fún everybody nìyẹn, ẹlẹ́ni ẹ̀ pa kápẹ́ bọ́ ṣe ń lo òfin fún everybody nìyẹn ni kò bá dáa. Ọ̀rọ̀ Mohbad gangan láti ẹ̀ ti nídìí òfin tó pọ̀ jù.
Aláàjì ṣe á sọ pé wọ́n lè òfin nítorí tá a bá ní wọn ò lo òfin, òfin ṣàlògùn Bobrisky,
Ṣe é fẹ́ lòfin perfectly fún wọn dẹ̀ wò pé bóyá ó jẹ́ mother of Lagos, wọ́n dẹ̀ fòfin yẹn mú bẹ́ẹ̀ ni.
òfin ló tún òfin ò jẹ́ kó tó release ẹ̀ lánàá. So ṣáwa ni wọn ò lo òfin ni? Kí ló dé tí mo ṣe bèrè pé ṣé inú ilé wọn ni Bobrisky ti lọ náwó ni àbí DPO office?
Rárá,
Ṣé bó ní social media náà ti rí wọ́n dẹ̀ follow up, wọ́n dẹ̀ ṣiṣẹ́ wọn bí iṣẹ́.
bẹ́ẹ̀ ni.
Kí wá ló dé nípa ọ̀rọ̀ Mohbad? Ṣé ọ̀rọ̀ Mohbad ò jà rìnrìn tó lórí social media débi kí wọ́n máa gbọ́ ni?
Ó di gangan mi, ó di gan mi mọ bó ṣe gbọ́. Ẹni tó jẹ́ odi ó gbọ́dọ̀ Mohbad yẹn tó dẹ̀ rò pé ó yẹ kí wọ́n ṣe bébébé o pé
Àwọn òde lè gbóná àtẹ́lu àwọn ọlọ́pàá. Ariwo náà la máa parí pé ọwọ́ tẹ́ ẹ gbé lórí ọ̀rọ̀ Bobrisky, ẹ bá wa gbé ọwọ́ lórí ọ̀rọ̀ Mohbad náà, torí Mohbad celebrity gan ló jẹ́. Bobrisky ṣe celebrity fáwa,
bẹ́ẹ̀ ni kò ń ṣe celebrity lọ́dọ̀ tiwa àti ẹ̀mọ́ category tá a lè fi sí.
kì í ṣe celebrity tá a lè fi sí.
Bẹ́ẹ̀ ni, ṣé ẹ̀kí Mohbad sìn wọ́n ní popular artist ni.
Mohbad celebrity ni, popular celebrity ni. Ipa àyà ni wọ́n dẹ̀ pa. Ẹ̀ẹ́dẹ̀ ń gbọ́ gbogbo ẹ̀ lórí social media, ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pé inú ilé ló kú sí, bẹ́ẹ̀ làwọn kan wà ń bẹ́ẹ̀. Èmi ò gbọ́ níbi tó pé èèyàn kú sínú ilé, wọ́n tó lọ ra pósí wá nínú ilé, wọ́n ẹ̀ ń bá mi nínú ilé, wọ́n dẹ̀ gbé sínú pósí, wọ́n dẹ̀ tún ṣẹ́ mọ́nú pósí pé à wípé gbogbo bàkú ni okú àkútúkù ọlọ́nà ọ̀run. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ọwọ́ òun làwọn ọlọ́pàá wa wá gbé lórí ọ̀rọ̀ Mohbad tó fi di pé ẹ wá gbé ọwọ́ lórí ọ̀rọ̀ Idris,
Ẹ̀gbọ́n Idris.
ẹ̀gbọ́n Idris, brother Idris, torí àwọn òbọ̀nì táwọn ọlọ́pàá ṣe ń lo ṣe fún and she was àpá and she báwo.
Ìyẹn ló yà ìlẹ́nu pé a kí lóun pípì wa tó ń sọ yìí ṣìgbà wo
Tẹ́ bá wo fídíò ẹ̀ gbọ́ngbà tí ẹnìkan jáde nínú courtroom tó wọ́n ti courtroom pa, ó jáde, ó pe àwọn ọlọ́pàá méjì kan wá guide, tó wá fi mú lọ sínú mọ́tò padà pàtàkì parí court. Bóyá sílẹ̀kùn báyìí, lady kan sọ pé she is coming. Ah, ebi tẹ̀lé báyìí pé bóyá lọ́ọ̀yà ló kọ́kọ́ fẹ́ jáde ni. Ó bá ní she is coming, she is coming báwo? Brother Idris ló jáde. Owó ní she is coming.
pé ẹ̀gbọ́n
Ẹgbẹ́ iṣẹ́ ilẹ̀ tún ní she is coming. Bó ṣe mú wọnú mọ́tò nìyẹn. Ìgbà tó wà bá interview lọ́ọ̀yà and she was kidney. Ṣé nǹkan tó kọ́ wá school nìyẹn ni? Hílà ń lò fọkùnrin, ṣì ní fóbìnrin. Ìgbà wo ni ìwádìí ṣì? Ìgbà wo ni ìwádìí ẹ̀ kí wàá ló dé?
àwa ni híhí hí ho ha hi ho ho hu.
Ah, gbogbo tárí gbogbo àná yẹn, wọ́n kàn gbé wa landicap ni.
Ẹ mọ́tò gbé yẹn ọdún tá
Lómi ò gbé wa Alájì bọ̀ gbogbo tó fi lóòótọ́ ni Alájì àtàwọn lọ́ọ̀yà gbogbo wọn àti àwọn even àwọn radio station tí wọ́n drop news orí social media, wọ́n kàn gbé wa landicap ní ṣì náà kọ. Ẹ ti kọ orúkọ ẹ̀, kílódé ẹ̀ change orúkọ ẹ̀ sórúkọ obìnrin
àbí kánú àwọn dẹ̀ ní Idris sókè yìí àbí kìnnì kan kẹ́ kìnnì kan.
bọ́.
Inú mi dùn pé àwọn ọlọ́pàá gbé ọwọ́ lórí ọ̀rọ̀ Bobrisky. Mo dẹ̀ mọ̀ pé bọ́ọ̀lù ṣe lo Alhaji, a máa rí pé àwọn ọlọ́pàá máa padà gbé ọwọ́ lórí ọ̀rọ̀ Mohbad.
Àwọn ìyá wa ti ń sọ, àwọn bàbá ti ń sọ pé Mohbad yóò lọ kànlẹ̀kùn mọ́ ọlọ́pàá lórí ọlọ́pàá ó ní ẹ̀.
Wọ́n máa padà gbé ọwọ́ lórí ọ̀rọ̀ Mohbad. Aláìsí àròbí akójú lásán ni Naira Marley fi jáde ni tó náà fi sọ̀rọ̀ DNA test ni.
Bàbá bíbí dẹ ó dẹ̀ mi gbóró títì.
Kìí ṣojú lásán, kò ní yà wá lẹ́nu gan bóyá, kò ní yà wá lẹ́nu gan lójú àlá bóyá Mohbad gan ló fún ní lyrics yẹn ipe báyìí ni kò ṣe.
Àná láti ní Kò sí yóò ṣẹlẹ̀ o, kò sí yóò lè ṣẹlẹ̀ o.
Kò sí tí ó lè ṣẹlẹ̀. Kò sí tí ó lè ṣẹlẹ̀ Alhaji. Ó lè jẹ́ lójú àlá gan ni Mohbad ló ti disturb ẹ̀.
Torí pé orin yẹn mú ìfura dání.
Ó mú ìfura dání, ó dẹ̀ mú mẹ́sẹ́gì sí dání.
A fẹ́ sùn lálẹ́ ìjẹta, a rí gbọ́ pé nǹkan kan máa ṣẹlẹ̀ láàárọ̀ àná. Akẹ́gbọ́ mo fún un ní first round, ó lọ sí kinní kan, mo fún un ní second round, ó ṣe kinní kan kinní kan.
Ó ní mo fún second round, bàbá yẹn ní wọ́n lọ sọ́dọ̀ Naira Marley.
Ok, ó ní now DNA is needed.
Is needed. Ọ̀rọ̀ yẹn nítumọ̀. Ọ̀rọ̀ tó ra sọ yẹn tí ò ju 1 minute àbí 2 minutes, Alhaji, ọ̀rọ̀ ńlá ni. Mo mọ̀ pé nígbà táwọn ọlọ́pàá ti lè gbé ọ lórí Bobrisky, Alhaji, wọ́n máa gbé ọwọ́ very soon Lórí ọ̀rọ̀ Mohbad.
lórí ọ̀rọ̀ Mohbad. Ẹ̀yin ará ilé, ẹ fún wa ní ìṣẹ́jú 2 sí 3, a ti fẹ́ parí discussion tí wọ́n ń bí kó tó di pé a wà ṣojú òpó lẹ́fà.
Bẹ́ẹ̀ni.
Ojú òpó tá a bá wá fẹ́ ṣí sílẹ̀ yẹn, a máa wá pín òpó yẹn sí méjì. Àwọn tó fẹ́ dá sétò, abala àkọ́kọ́ náà máa pè. Ẹ̀yin tẹ́ fẹ́ gba owó ìṣínú.
Ẹ̀yin aláwẹ̀, kẹ́ ṣe kí ni?
Lẹ́yìn lọ́wọ́ abala Ẹ má ṣe mistake o.
kẹ́ ṣe ó dùn.
Tá a bá ti ṣe ojú ó kù ìṣẹ́jú 3 tá a máa ṣojú òpó lẹ̀. Discussion wa ti fẹ́ parí ń bí. Tá a bá ti parí discussion yẹn, àwa bọ́ sábàlá, a máa ṣojú òpó lẹ̀. Tá a bá ti ṣojú òpó lẹ̀, ẹ̀yin aláwẹ̀, ẹ máa kọ́kọ́ fún àwọn tó fẹ́ dá sétò, ẹ máa kọ́kọ́ fún wọn láàyè. Tá a bá ti wá sọ fún yín pé ó yá, ẹ máa pè wá. Ìgbà yẹn lẹ́tọ̀ọ́ máa pè. Ayé gbẹ̀ngbẹ̀ ká tó rà lọ̀rọ̀ yẹn up.
Bẹ́ẹ̀ni.
Ẹni pé bẹ́ẹ̀ ṣe ń wo géèmù yẹn, òfin tó fi mú Bobrisky yẹn, ká gbà pé ìdájọ́ òdodo máa wá lórí Mohbad.
Ibi tí mo ti mọ̀ pé àwọn ọlọ́pàá, pé àwọn tó dánú wọn, wọ́n ń ṣiṣẹ́ wọn. Ṣé kí mo sọ láti bẹ̀rẹ̀ pé a lè mọṣẹ́ wọn bí àwọn Nínú ọ̀rọ̀ yín àti ní gbogbo tí wọ́n sọ, ẹ máa rí pé ẹ̀yin màjí wọ́n sọ pé wọ́n lọ gbá wọn videos.
bíi tiwọn? Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Old Ago.
2 years ago. Wọ́n tún fi hàn pé ṣé Bẹ́ẹ̀ ni.
2022 video. 2023 wọ́n ní pé ṣó ni.
Kódà ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní.
So Alhaji, kìí ṣe pé àná táwọn lọ kọ́ tó ṣẹ̀ṣẹ̀ pé wa.
wọ́n fi fídíò Rárá o, tó ṣe jẹta Rárá, wọn àyífò kò ṣe 22 nìkan, wọ́n tún fi nǹkan hàn ní
fídíò kan. Ìyẹn ní
1st of September 2021.
Ṣe tún rí. So ìyẹn ni pé Wọ́n ti ń monitor ẹ̀ tí pé Alhaji, kìí ṣe ọ̀rọ̀ ní.
wọ́n tún fi hàn. Gbogbo tá à ń ṣẹ̀ṣẹ̀ ráwọn ọlọ́pàá yẹn.
So ibẹ̀ ni mo ti fẹ́ mú ọ̀rọ̀ mi jáde wípé
ṣe àwọn ọlọ́pàá yẹn, gbogbo tá à ń ṣe pátá, wọ́n monitor everybody.
Ibẹ̀ ni mo ti fẹ́ mú ọ̀rọ̀ mi jáde wípé ó mú ìpè gbogbo bá ṣe ń ṣe, gbogbo bí àtijọ́ tí kú Mohbad ti bẹ̀rẹ̀ títí di àkókò, Àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ wọn.
pátá gbogbo ẹ̀ ni wọ́n rí. Gbogbo ẹ̀ ni wọ́n rí.
Àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ wọn.
Torí pé Bobrisky náà lẹ́nu.
Àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ wọn torí pé kọ́là kan, bàbá kan tó pè wá lánàá, wọ́n làwọn ti máa ń gbọ́ program wa ti pẹ́, wọ́n dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wa pé àkùṣe. Wọ́n wá ní Aláàjì, àwọn fẹ́ bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ kan pé kí ẹ bá wọn sọ fún gbogbo àwọn tó ń gbọ́ apáta pé kí wọ́n kí bàbá ká kí lọ́ọ̀yà bàbá Mohbad wípé
ó kú iṣẹ́. Ok, wọ́n ló ń gbé iṣẹ́ gba the right channel.
Channel, ipe òkú iṣẹ́. So ẹni tó bá lè sọ báyẹn, wọ́n mọ̀ tán sọ.
Wọ́n ti view gbogbo kíní, wọ́n dẹ̀ pé rí.
wọ́n Ara wọn.
Wọ́n dẹ̀ pé rí.
Wọ́n àpè rí, wọ́n dẹ̀ pé lórí program. Wọ́n tán sọ ní pé àwọn máa monitor program.
Bá a ṣe ń sọ̀rọ̀ wọ́n gbọ́ wa.
So ibẹ̀ ni mo ti fẹ́ gbà láti sọ wípé in tó bá fi lè mú àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà tọ́lẹ̀ lè gbé fídíò 2021 jáde, fídíò 2022, 2023 tó ń gbé jáde fún àwọn ibi tó ti ṣe àṣemáṣe nípa owó orílẹ̀-èdè Nàìjíríà.
Bẹ́ẹ̀ni. 22 tó fi di 23. Ó mì pé tá a bá rí àwọn tó ti rí nígbà tó ṣe ń gbà ẹ̀ tó ní ọ̀ àwọn ọlọ́pàá Nàìjíríà bàjẹ́, ṣé kò yẹ kán mú irú ẹ tó ń ṣe irú eléyìí?
Bẹ́ẹ̀ni.
Ṣé kò yẹ kán mú ẹ tó ń ṣe báyìí? Wọn ò dẹ̀ ní mọ̀ pé wọ́n mú wọ́n record fídíò yẹn pamọ́.
Ìyẹn ni pé wọ́n ti ń ṣiṣẹ́ wọn Underground, wọ́n fẹ́ ṣiṣẹ́ wọn fully ni.
underground.
Bẹ́ẹ̀ ni. So A lè sọ o, ṣùgbọ́n o pẹ̀lú gbogbo tó ṣẹlẹ̀ pẹ̀lú Bobrisky àti gbogbo ẹ̀sùn tó kà fún un àti gbogbo videos tó ń gbé jáde fún as evidence, ìyẹn ti ṣó wípé Alhaji, àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ wọn nípa ọ̀rọ̀ Mohbad kò ṣe Mohbad. Tó ń bá parí coroner inquest court àti mọ ọwọ́ táwọn ọlọ́pàá máa gbé jáde ńgbà yẹn, Alhaji.
Ok, pé ká gbà pé ìdájọ́ máa wá.
Ó máa wá.
Kò yẹ kéèyàn máa ṣe ká wàyí gbẹ̀gbẹ̀.
Lóòótọ́ la sọ pé àwọn ọlọ́pàá ń gbàbọ̀dé, wọ́n ń gbàbọ̀dé, wọ́n ń gbàbọ̀dé.
Ṣùgbọ́n wọ́n ti fi àpẹẹrẹ kan lélẹ̀ sí Torí pé Bobrisky náà socialite
wọ́n tún fi àpẹẹrẹ kan lélẹ̀ lánàá. Ló ṣe ń dùn mí pé àwọn kan tún ń bẹ̀rù àtẹ́lù pé ẹ ṣé ònìkan ló náwó bẹ́ẹ̀ ni ẹbí ẹ báwọn kan ṣe báyìí, báwọn kan ṣe báyìí.
Aláwa èèyàn.
Kí ló dé tí àti ẹ̀kọ́kọ́ yín wọ́n pé wọ́n ti ẹ̀ ṣiṣẹ́ báyìí pé wọ́n ti ẹ̀ mú òfin wọn ṣẹ?
Ṣe ráwa èèyàn, àwa la máa sọ pọ́lọ́pàá òṣè kankan. Wọ́n tún mú ẹnìkan tán, wọ́n tún ní ẹ̀sùn ẹnìkan
Àwọn tó ń kọ̀ǹdẹ́ pé ẹ̀ kan lọ east káwọn àwọn ibo ṣe ń tẹwọ́ mọ́lẹ̀ bó ṣe ń ṣe báyìí.
Ilẹ̀ Ìgbò kọ́ níbi tó ti ṣe.
Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ bí mo ṣe sọ pé inú mi dùn pé olórí orílẹ̀-èdè Yorùbá ni, ẹni tó ṣẹ́ sí Yorùbá ni.
Wọ́n bá tiẹ̀ lórí ọ̀sì.
Tó wá jẹ́ pé gbà tí Olórí àná wọn abẹ Buhari ní tán mú Bobrisky, àmọ́ aráhùn tó máa jáde sọ̀rọ̀ pé ẹ báwo la Haúsá ṣe wá máa mú, àmọ́ aráhùn tó máa sọ bí
àwa mọ̀ pé Yorùbá ló ń tọ̀ wọ́n. àlàjì. Àwọn ti máa sọ̀rọ̀ yẹn pé Haúsá Fúlàní
Haúsá Fúlàní ṣe wá di bẹ́ẹ̀ ni. Bọ̀ inú mi dùn ipe olórí orílẹ̀-èdè wa Yorùbá ni, ẹni tó dẹ̀ mú náà Yorùbá ni, so eléyìí máa set
rẹ́kọ̀dù
record gidi ipe à wọ́n ń Bobrisky o, ẹni tó bá mú lẹ́yìn ìgbà yẹn o, tó bá ti rí Kó náà lọ fèsì ilé ẹjọ́ ni, kó náà gbàgbé òbílígbó ẹ̀ bí Jésù ṣe gbé jọ Good Friday ni.
ní tó bá ti rí kó máa rán ni o. Ok, Jésù pé ṣé pé Jésù tiẹ̀ gbàgbé lè jẹ.
Òun.